Alága ìbílẹ̀ ohun màá ló ti sọ wípé kéèyàn ní orúkọ rere láwùjọ, pàápàá jù lágbolé amúlùúdùn, ó ní ó dàbí egbògi olóró ni, èyí tó jẹ́ wípé bí èèyàn bá gbé lóra ì máa ń pààyàn bí ọtí ni o. Ṣùgbọ́n ó ní bí èèyàn bá ti wá lò, èèyàn gbọ́dọ̀ mọ ohun téèyàn ń ṣe ni, nítorí wípé àti gòkè kì í ṣohun tó rọrùn. Ṣùgbọ́n béèyàn bá ti dé òkè tán, àti lè dúró sí ibùdó tó dáa lókè, ohun gangan mà níṣẹ́. Reminisce tó tẹnu bọ̀rọ̀ lásìkò tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí iléeṣẹ́ rédíò kan tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó, òun ló ti sọ wípé lágbolé àwọn tí ń kọrin tàkasùfé lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, ó ní òun ò lọ́rẹ̀ẹ́, bẹ́ẹ̀ sì ni òun ò lọ́ta. Ó ní gbogbo wọn pátá alábàáṣiṣẹ́pọ̀ àti ojúgbà òun nínú iṣẹ́ orin kíkọ ni wọ́n ṣe o. Ó ní ìdí tí òun fi mú gbogbo àwọn èèyàn wọ̀nyí bí ojúgbà òun nínú iṣẹ́ orin ni wípé.